Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbánjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkótó ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ ṣeun àná, ayérayé tó lọ kọrin kése. Mo ní ẹ ṣeun òní o, bàbá mi, ọkọ mi, olówó orí tèmi nìkan ṣoṣo. Mẹ́bí ẹ ṣeun ní ìgbàkúùgbà, ẹ mọ̀ ṣeun ọjọ́ gbogbo. Ayérayé, ìjìnlẹ̀ ìfẹ́, aláàánú ńlá, olóore ọ̀fẹ́. Mo ní ẹ mọ̀ ṣeun àná, ẹ mọ̀ ṣeun òní o, ẹ tún ṣeun ìgbàkúùgbà, bàbá mi, ọkọ mi, ẹ mọ̀ ṣeun lọ́jọ́ gbogbo. Kábíyèsí Olódùmarè, mo ní ẹ ṣeun lánàá, ẹ ṣeun lónìí, ẹ ṣeun títí ayé àìnípẹ̀kun. Mélòó mo tiẹ̀ fẹ́ mọ̀ kà? Mélòó la fẹ́ máa kà nínú eyín àdípèlé, nínú gbogbo oore tẹ̀yin Ọlọ́run ṣe nínú ayé tiwa pátápátá? Ẹ̀ ń ṣọ́ wa, ẹ̀ ń pa wá mọ́ bí ẹyin ojú, ẹ̀ jẹ́ àfẹsẹ̀kọ. Gbogbo àwọn tí wọ́n dáa jù wá lọ, oríṣiríṣi ló ti ṣẹlẹ̀ sí wọn. Ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run náà lẹ́yìn wá fẹ́, nítorí ẹ̀ lèmi ṣe fi orin sẹ́nu lóòrè ní mo edé tí mò ń pé ẹ mọ̀ ṣe wọ́n àná, ẹ tún ṣe wọ́n òní o. Mo sì tún dúpẹ́ ti ọ̀làálẹ̀ nítorí pé gbogbo ẹ̀ náà lẹ ti yanjú. Gbogbo yín ṣe ti darapọ̀ mọ́ mi lóòrè ní báwo lọ́dẹ̀ lọ́dẹ̀ yín, ẹ̀ ṣó ń dùn, ṣó ń lọ ní mẹ̀lọmẹ̀lọ. Ẹ jẹ́ jọ máa dúpẹ́ lọ́wọ́ Elédùmarè wípé ó ṣeun gan ni lórí ayé wa. Bàbá ní kàkà láti gba ọdún yìí ti bẹ̀rẹ̀ títí di àsìkò yìí, ẹ̀rí pé ọpẹ́ náà ló tọ́ sí Elédùmarè. Kí wọ́n máa fi yẹn náà kí máa fi kí yín káàbọ̀, kí máa fi kí yín kú àmójúbà. Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tẹni lórí Kaftan Television Yorùbá tiyín pẹ̀lú èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ọlá Ọ̀nàbánjọ, Èdìdí Ìfẹ́, aláṣàkẹ́ tiyín gangan tí ò ṣe wọ̀ tí ò kọ́ mọ̀. Ẹ sì mọ̀ pé tí n bá ti dé báyìí, èmi àti àwọn àlejò mi náà lájọ máa ń dé, àwọn onímọ̀, àwọn gbajúgbajà, àwọn tó ṣà ń ṣe nǹkan ẹyọ kan tàbí méjì ẹ̀ tí wọ́n fi ń mú ìdàgbàsókè bá àwùjọ tá a wà yìí. Ṣé wọ́n rí àlejò mi tèmi tá a jọ sọ̀rọ̀, wọ́n ti wà ní digbí, wọ́n ti wà ń kalẹ̀. Ṣùgbọ́n tó bá tó àsìkò ẹ̀ mọ̀ rí ojú tiwọn. Ọ̀rọ̀mọ̀ràn kékeré tí mo kọ́ wá fún wa lóòrè ní, ó ní mo pe àkórí ẹ̀ ní bánúsọ. Bẹ́ẹ̀ ni, bánúsọ. Mọ́ bá èèyàn sọ. Ọ̀pọ̀lọpọ̀ wa a ní àṣírí bí tí wọn ò kéré mọ́. Ah, ọ̀rẹ́ mi, ẹni bí jẹ́, o tí ẹ mọ nǹkan tí mo tún fẹ́ ṣe sìn, o mọ business tuntun tí mo tún fẹ́ ṣe sìn. Ah, mo fẹ́ máa bá wọn ta gold ni. Ah, ọkọ mi ti fún mi 5 billion, ọkọ mi ti fún mi ní five. Ah, kí ló dé? Kí ló ń tò ká? Ó sì gbàgbé àwọn bàbá wa tí wọ́n pé bíṣu ẹni bá ta, àmọ́ ó dọwọ́ bò ó jẹ ni. Bá inú sọ, má bá èèyàn sọ. Nítorí ọ̀pọ̀lọpọ̀ láǹgbá ló dakùn délẹ̀ báyìí, ṣùgbọ́n àmọ́ eléyìí tí inú ń rùn. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n dàbí ọ̀rẹ́ sí ọ, ṣùgbọ́n ọ̀tá rẹ pọ́nbélé ni wọ́n. Ìwọ ò sì mọ̀. Ah, mummy ẹ rọra mà, ah, mummy ẹ pẹ̀lẹ́ mà, ṣé wà okay, ṣé ẹ ti jẹun, ṣé ẹ ti sùn, ṣé ẹ ti jí? Nígbà ó bá yẹ̀yẹ̀ ẹsẹ̀ padà ní kí ẹni lákọ̀rí. Ẹ ṣáà kí. Ṣé irú àwọn ni ìwọ wá ń tú gbogbo ìgbésí ayé rẹ fún? Ló pé wọ́n ti fún mi ní visa, wọ́n ti ṣe, ẹ jẹ́ ká máa bá inú sọ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nítorí àwọn aṣíwájú ológòrógò bògò jẹ́.
Ẹ wo ẹ, ògo wa ò ní di ọ̀rọ̀ ìtàn láṣẹ Ọlọ́run ọba mi ọba òkè. Ṣùgbọ́n gba tó tónu mi lóòrè ní òun náà ni pé gbogbo nǹkan kíkan tá a bá ń ṣe pátápátá, eléyìí tó lè di ọlá, tó lè di ọlà fún wa lẹ́yìn wá ọ̀la, ẹ jẹ́ ká kọ́kọ́ máa bánú sọ̀nà ká ti ṣe débi tí ó ní àpẹẹrẹ kó tó di pé àwa nà ń bẹ̀ fún gbogbo àwọn aráyé. Ẹ jẹ́ ojú òkè lọ́hùn kí n lè fi ẹsẹ̀ rajó díẹ̀ nígbà tí ó bá fi padà dé, èmi àti àlejò mi lájọdé. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, à padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀yin tí ẹ ṣẹ̀ ń darapọ̀ mọ́ mi. Mo sọ fún wa lẹ́ẹ̀kan, mo ní orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣeunlá fún mi, aláṣàkẹ́ tìyín gangan. Ṣé wọ́n rí àlejò mi tí mo rè fi jó gbé gẹ̀gẹ̀gẹ̀ ẹ̀ sórí ìjókòó ẹ̀ tí tẹ́ bá ń gbọ́, ẹ ti máa gbọ́, ẹ ti máa gbọ́, ẹ má jẹ́ ń bẹ̀. Wọ́n ti wá ń kalẹ̀, wọ́n ti wá ń digbí. Bọ́dà mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàárọ̀ ma.
Ẹ rọra sà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
Dáadáa la dé o.
Gbogbo ilé ńkọ́?
Àlàáfíà la wà.
Ẹ̀hẹ́n. Ẹ ti rí ojú àlejò tèmi báyìí, ṣùgbọ́n màá fún wọn ní àǹfààní kan. Wọ́n á ṣe àfihàn ara wọn fún wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Bọ́dà mi, ẹ kọ́kọ́ bá mi dárúkọ yín fún àwọn aráalé.
Orúkọ mi ni Ayọ̀délé Arúgbọ́lá. Gbogbo àwọn èèyàn mọ̀ mí sí King Ayọ̀délé Smart. Mo jẹ́ ọmọ ìlú bíbí Ọ̀ṣun, Iléṣà. Mo jẹ́ olùdarí ilé iṣẹ́ tó ń polówó orin onígbàgbọ́.
Tí wọ́n máa ń pè ní bloggers.
Blogger.
Àwọn blogger, ó dáa.
Mo dẹ̀ tún jẹ́ ọkọ fún aya, bàbá fún àwọn ọmọ.
Ah, Olúwa ṣeun.
Yes.
Sister mi ń ṣiṣẹ́ takuntakun. Nígbà tí mo rí bọ́dà mi gbẹ̀yìn, wọ́n ju báyìí lọ. Ṣùgbọ́n nígbà mo rí wọn lé ní mo fẹ́ sọ pé ẹ̀jẹ̀ tí mò ń expect kọ́ rèé o. Wọ́n ti tóbi dáadáa. Ọlọ́run mọ̀ ràn yín lọ́wọ́.
Àmín.
Ẹ jẹ́ ń ṣe báyìí, bọ́dà mi. Gbogbo iṣẹ́ tẹ̀ máa ń ṣe pátápátá, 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 ṣé ó ti tán? Ẹyọ kan péré lẹ sọ. Ẹ ní ẹ ń ṣe blogger, tí wọ́n máa ń ṣe ìgbésókè fún àwọn ọmọ tó ń kọrin.
Yeah.
Ṣé orin àwọn onígbàgbọ́ nìkan lẹ máa ń ṣe àbí gbogbo àwọn èèyàn tó bá ti
Orin onígbàgbọ́, nǹkan tó bá, kò ń ṣe orin nìkan, bó jẹ́ event tó jẹ́ nǹkan tó bá ṣà ti jẹ́ ìgbàgbọ́, ẹni tó bá ti jẹ́ ìgbàgbọ́, mò ń ṣe. Lẹ́yìn ìgbà yẹn, ẹ mọ̀ pé ní Nàìjíríà yìí sìn, ọ̀nà kan ò wọjà.
Kọ̀wọ́ o, kọ̀wọ́, kọ̀wọ́.
Ẹ̀hẹ́, ẹni tó bá dẹ̀ fẹ́ jẹun gbọ̀ngbọ̀n yẹn, á tilẹ̀kùn gbọ̀ngbọ̀n.
Á ti sí ti, á ti dáadáa.
Mo kọ́ ẹ̀kọ́ nípa iṣẹ́ iná, electrical electronics. Mo kọ́ nípa kọ̀m̀pútà. Mo máa ń design websites. Mo máa ń ṣe a lot, including building.
A lot.
Ẹ mọ̀, experience mi, bẹ́ẹ̀ ni, experience mi ní building mi ìka yẹn, but experience mi pẹ̀lú bá ilé ṣe, bá ilé ṣe, báyìí ó ti wá jẹ́ kí n ní ìmọ̀ nípa ẹ̀.
Ẹ tún ń kọ́lé.
Mo dẹ̀ tún wá ní bàbá kan tó jẹ́ pé nǹkan tó Ọlọ́run fi kẹ́ wọn nìyẹn. So ọgbọ́n ẹ̀ náà tí eléyìí bá yọ, màá ṣe. Tí electrical bá yọ, àá dá sí. Bó jẹ́ promotion ni, àá dá sí. But major mi, promotion ni.
Ẹ dá sí. Promotion, gbogbo event, orin, eré ìtàgé o, gbogbo ẹ̀ tó bá ṣà ti jẹ́ tó ní ìgbàgbọ́, tó bá ti jẹ́ ti gospel.
Orin, videos, sermon, concert. Bẹ́ẹ̀ ni mà. Bẹ́ẹ̀ ni mà.
Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ jẹ́ ń kọ́kọ́ bẹ̀rẹ̀ báyìí ná. Iṣẹ́ blogger yìí, ó tó gbà wo tẹ́ ti wá ń di ẹ̀?
Tí ọ̀nà ìgbàgbọ́ torí mi bẹ̀rẹ̀ pẹ̀lú ọ̀nà ìgbàgbọ́. Sínú ayé mo fi bẹ̀rẹ̀.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ gangan. Ká tó wá sọ tó ń gbé yín débi tẹ́ fi wá sọ pé, "Ah!
Ah, ibi
Ìgbàgbọ́ ni mo sí."
Wáyé pé ní ọ̀nà yìí, màá ti máa lò tó 13 years nínú ẹ̀.
Ọdún 13.
Yes.
Wípé à ń
À ń ṣe a lot because experience mi náà, mo mọ̀ pé nǹkan kan ló máa jẹ́ kí èèyàn di ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Mo bẹ̀rẹ̀ láti cyber cafe, gbogbo ẹ̀ together, networking, kó tó wá di pé mo kàn bẹ̀rẹ̀ ìyẹn ránpẹ́ kí n kàn máa fi ṣeré ọwọ́.
Pawọ́dà.
So, a ti wọ 13 years.
13 years. Ìgbà tẹ́ wá bẹ̀rẹ̀ tó nígbàgbọ́ yẹn ti tó bí?
Gbà by August, October next year, á tẹ ọdún 10. So 9 years plus.
Ọdún 10. Kí ni ẹ rí tẹ́ fi wá ṣe pé mi ì ṣe gbogbo ìṣe mọ́, mo fẹ́ máa ṣe tó nígbàgbọ́ nìkan?
Èmi gangan kọ́ mo rí bàbá mi nínú Olúwa, èmi kàn ń ṣe bí eré bí eré, gbogbo orin tí màá sì gbé, kí n ṣáà máa gbé kí inú mi kan tẹ̀ máa dùn pé àwọn èèyàn tí ẹ máa ń wá síbẹ̀ máa gbọ́ orin. Ìgbà yẹn kò tíì di Ọ̀pọ̀, kò tí dọ̀pọ̀ báyìí.
Mẹ́ta kọ́bọ̀ báyìí.
So bàbá mi ló wá kọ̀ pé mi jọ́ yẹn ni pé, that's Pastor Kayode Ayọ̀, pé, "Ah, nǹkan tó ń ṣe kò ń ṣọ̀nà ẹ o. Nǹkan tó ń ṣe yìí ọ̀nà ẹni, but ọ̀nà tó ń gbé gbà kò kí ń ṣe ọ̀nà tó dáa."
Tó yẹ kó gbé gbà.
Pé bẹ̀rẹ̀ sí ń ṣe nǹkan onígbàgbọ́. Ah, ìgbà yẹn náà, orin mélòó la ní tó jẹ́ gospel tó ṣe kan?
Tó nígbàgbọ́ Eléyìí tó jẹ́ gbogbo praise and worship wọ́n ti di artist.
Mo ṣáà bẹ̀rẹ̀ sí ń ṣe, Mo ṣáà ń ṣe, mi lè má rorin kan lódidi ọ̀sẹ̀ 2, 3. Pàtó wá yá, nǹkan bẹ̀rẹ̀ sí, gospel music bẹ̀rẹ̀ sí ó ń gbéra. So mo wá ní ìkan nínú àwọn artist kan tí mo bá ṣiṣẹ́ ìgbà yẹn wá ní, "Ah, ìwọ ọmọ yìí ò lè sí Ọlọ́run pẹ̀lú mámọ́nì, mú kan nínú méjèèjì." Ṣé torí the same platform náà, àwọn tí máa send orin ayé sí náà ni máa tún send orin wá ní, ah, ìgbà tóun náà fẹ́ gba, òun náà fẹ́ dàtún bí gbogbo nǹkan tóun ṣe, òun náà ti fi lẹ̀ ni pé kí n ronú, kí n mú kan tó bá wù mí nínú méjèèjì. Mo dẹ̀ kọ́ra, jẹ́ n rọra mú gospel yìí pé kí n rọra máa, since tá tí pọ̀ ní Ní díẹ̀, ó ṣe wá di pé a ṣe bọ́ sí
Ní díẹ̀. Ìyẹn bí ọdún 10 sẹ́yìn. Ẹ wá kúkú wò pé jẹ́ kí n kúkú máa ṣe tí Ọlọ́run pè mí sí lọ.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ jẹ́ n wá sọ báyìí pé ní àti bí ọdún 10 sẹ́yìn, bóyá kí n tiẹ̀ kọ́kọ́ sọ pé lásìkò tẹ́ ẹ̀ ń sọ yẹn, bí ọdún 10 sẹ́yìn yẹn, ṣé àwọn iṣẹ́ tẹ́ wá ṣe, ṣé wọ́n já gbangba?
Ah.
Àwọn tẹ́ bá ṣe é, ṣé inú wọn dùn
Tí ò bá já gbangba ní àṣì ní wà ní ibi táa wà léni, àwa gan á ti fílẹ̀, a ti sọ pé, "Ah, ọ̀nà yìí ò ń ṣọ̀nà mi." Ah, ó já gbangba o, ó já, ọpẹ́ ní f'Ọlọ́run, a lot ló já gbangba. Mi ò fẹ́ máa dárúkọ.
Àwọn bí orin àwọn èèyàn artist.
Tá bá ti gbọ́ kábíyèsí bàbá, ìwọ ni oníṣẹ́ ìyanu. That's Akire, that's Sammy Ebube.
Sammy Ebube.
Àwa la ṣiṣẹ́ nígbà yẹn, nígbà ṣé ká pé láyé alálùmọ́lẹ̀ ni.
Láyé ìgbà tó jó dúdú.
But ìgbà yẹn kò tíì sí àwọn Upshare, gbogbo àwọn side pẹpẹpẹ là ń ṣe. Àwọn Mike Abdul láti Kórede, àwọn mo ti ń ṣiṣẹ́ wọn, standard gbogbo iṣẹ́ wọn. The scene BJ Sax, Bídèmí Ọlábà, now you dey reign, Almighty Father, I have come to say bonjour.
Ẹ̀yin náà la tún bá nídìí èèyàn náà.
Ah, Ọlọ́run náà ni là ṣe. Ah, mélòó mo fẹ́ kà? Mélòó mo fẹ́ kà?
Mélòó lẹ fẹ́ kà?
Àwọn kan wà tí gbogbo ayé ò gbọ́, but tó ṣì ń, táwọn èèyàn ń gbọ́ tí ò ṣe pé gbogbo ayé ló ń gbọ́.
Tó ń gbọ́ dáadáa.
So.
Ọlọ́run á kúkú tún máa ràn yín lọ́wọ́, síwájú àti síwájú sí i.
Àmín. Àmín.
Ọ̀rọ̀ pọ̀ tèmi máa bá yín sọ lórí ètò léni, ọ̀rọ̀ pọ̀ tí máa sọ. Nítorí a máa sọ ibi tí iṣẹ́ blogger gan tó dé dúró ní orílẹ̀-èdè táwa yìí àti lọ́dọ̀ tìyín. Ṣùgbọ́n mo fẹ́ ká dé òkè lọ́hùn kẹ́ ẹ sinmi díẹ̀. Láti ìgbà tí ẹ ti dé ni mo ti ń lọ yín fún. Orin wo ni ká wá rè wò nílé báyìí ká fi fi ẹsẹ̀ rajó kẹ́yìn fi sinmi díẹ̀?
Mo bá ní, màá ní mo ráàánú gbà.
Ire wọlé dé.
Ire wọlé wá. Mo gba lẹ́tà kan.
Mo gba lẹ́tà kan. Àhá. Mo rí èsì ayọ̀.
Mo rí Àmín.
What you gonna do?
I'm gonna jó, I'm gonna jó.
Aha.
I'm gonna kọrin sọ́ba òkè.
Eh?
Life is beautiful, is okay.
Eh?
Jésù ló kóre dé.
Ó dáa, tẹ́ fẹ́ nu àlejò mi ní kárẹ̀ wò Kórèdé láti ọwọ́ bọ́dà mi òdó ni wọ́n ṣe àìmọ̀ fún olóko gbogbo wa, Mike Abdul, ká fi fi ẹsẹ̀ rajó ńlẹ̀. Tá a bá padà dé, ẹ̀hẹ́n, a wá tẹ̀síwájú èmi àti àlejò mi. Gbogbo yín tẹ́ fẹ́ kọ́ nípa bẹ́ẹ̀ ṣe lè jẹ́ kí orin yín kó dàgbà sókè, kó ṣe gbogbo ẹ jókòó dáadáa, a sì ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi, orúkọ ní kí n tiẹ̀ pè yín, orúkọ gan ti pọ̀.
Ẹ bá pè mí gospel, màá jẹ́.
Ẹ̀hẹ́n.
Ẹ bá pè mí ní smart, or King Ayọ̀délé Smart.
Ẹ tún dáhùn. Ẹ tún jẹ́ orúkọ kan.
Ẹ bá ti pè mí náà ni.
Ó yá, màá pè ní Brother Smart Gospel.
Ẹ fi Ayọ̀délé yẹn sí.
Ayọ̀délé Smart.
Smart.
Ẹ̀hẹ́n, èmi àti àlejò mi, Brother Ayọ̀délé Smart. Àwọn náà la jọ wà lórí ètò olóore ni wọ́n sì sọ bí iṣẹ́ blogger bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ tiwọn. Ẹ má gbàgbé, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí wọ́n ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ni wọ́n ń ṣe. Wọ́n jẹ́ wòlíì ajíhìnrere, wọ́n ń jíhìnrere. Wọ́n ń ṣe iṣẹ́ electrical electronic, gbogbo ẹ̀ ni wọ́n ń ṣe, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àlejò mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Yes, ma.
A sọ̀rọ̀ lọ kó tó di pé a lọ sí ilé agbára pé kẹ́ lọ sinmi díẹ̀, ká fi fi ẹsẹ̀ rajó ńlé.
Yes, ma'am.
Ẹ ní iṣẹ́ à ń gbé orin síta, à ń ṣe promotion tẹ́tí mú ní ọ̀kúnkúndùn, ó ti tó bí ọdún 10 sẹ́yìn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Lédè tó sì jẹ́ pé títí di òní, ẹ kábàámọ̀ ìpè wà nídìí ẹ̀. Bó jẹ́ sọ̀rọ̀ díẹ̀, iṣẹ́ à ń bá wọn gbé orin sókè yìí lọ́dọ̀ tiyín, níbo ló dé dúró? Ṣé àwọn nǹkan kan wà tó ti bóyá wọ́n fẹ́ gba iṣẹ́, ó ti fẹ́ gba iṣẹ́ yẹn kúrò lọ́wọ́ yín, àbí àwọn nǹkan kan wà tó ṣì ń keep yín going àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ?
Ẹ kí n kọ́ sọ báyìí pé iṣẹ́ tá à ń ṣe gangan, blogging ni. Àwa tá à ń ṣe ló ń pè ní blogger. Ṣé àwa blogger.
Ẹ̀yin blogger náà ni.
A lè sọ
Ìwé kẹ́ ẹ má bínú kémi sọ pé iṣẹ́ blogging, àbí?
Blogging,
Ẹ má bínú, wọ́n ti correct mi báwọn.
Àwa tá à ń ṣe báyìí náà, a lè sọ pé nǹkan kan fẹ́ gbà. Ó ń jẹ́ ká máa gbèrú sí ni. Social media náà ó ti jẹ́ ọ̀nà tó jẹ́ pé iṣẹ́ olúkálukú ló lè ju nǹkan síta fúnra rẹ̀. But yet àwa tá à ń ṣe náà, àwa náà à ń advance sí ni. Bá ṣe ń ṣe ní lórí website wa là ń ṣe lórí àwọn social media. So gbogbo ọ̀nà tó bá ti fẹ́, kò sí application kan tó wà nísìnyí tẹ́ ẹ lè bá wa níbẹ̀. Tó bá ní nǹkan báyìí ló ń dún, àti dé bẹ̀. Torí ìyẹn náà ó máa láwọn èèyàn tí ẹ níbẹ̀.
Títí ẹ, àwọn.
So ó ń gbèrú sí ni lọ́dọ̀ tèmi, ó ń jẹ́ kí orin, gbogbo nǹkan onígbàgbọ́ kó máa gbèrú sí. Tá bá wo nǹkan tó ṣẹlẹ̀ ní ọdún tó kọjá, ìyẹn COVID-19, tí ó bá ń ṣe àwọn social media yìí náà àti kíní, ayé ò bá fẹ́ dà bákan bákan.
Bẹ́ẹ̀ ni.
But òun ló jẹ́ kí
Kò bá dàbí ìgbà táyé dúró sójú kan.
So òun ló jẹ́ kí gbogbo èèyàn kó máa gbọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú báyìí, rí nǹkan báyìí, rí nǹkan báyìí. Ó kàn ṣe ní láánú ni pé fake information ló kàn ti gba níbẹ̀.
Ló pọ̀ jù Àti àwọn nǹkan tí ò tiẹ̀ ní ìtumọ̀.
Tí ò ní ìtumọ̀.
Tí ò ní ìtumọ̀. Ẹ jẹ́ kí n wá sọ pé iṣẹ́ blogging, ojú wo lẹ̀yin fi ń wò ó ní bóyá the next 5 years ní agbègbè tá a wà yìí?
Àwọn kan sọ pé nígbà kan gbà tí àwọn app dé ńgbà yẹn, wọ́n ní blog ò ní ṣe, àwọn website ò ní ṣe, kíní kan ò ní ṣe. Èmi sì rí i pé ó sì máa dúró títí. Ó yìí jẹ́ àwọn èèyàn tó ń visit nísìnyí, ó ti wálẹ̀ nílẹ̀ ntọ́lọ́run, kò dàbí ayé ìgbà yẹn. That's the main website itself. But ìwọ tó bá ti mọ́ social media, táwọn èèyàn ò bá wá sórí website ẹ̀, wọ́n á lọ sórí social media láti lọ get information.
Information.
So ọdún márùn-ún, 10 sísìn, òun náà sì máa wà, ó sì máa dá dúró. Because gbogbo orin àwọn tá à ń sọ yìí náà, àwọn social media tá à ń sọ yìí, wọ́n lè fún yín ní pé download link, ẹ kí n lò bẹ́ẹ̀. So ó sì máa ń lá, tó bá fẹ́ràn orin kan, ó sì máa ní láti lọ síbì kan láti lọ tẹ̀ kó wá wá sórí fóònù ẹ̀ kó lè máa kó lè máa gbọ́, kó lè máa rí, kó lè, so that's.
Kó lè máa rí. Ó túmọ̀ sí pé àwọn àdojúkọ kan wà lọ́wọ́ báyìí tó dàbí nǹkan tí a lè sọ pé ó ń dí àwọn iṣẹ́ blogging lọ́wọ́.
Mi ní sọ pé àdojúkọ ni, ó kàn jẹ́ pé ẹ mọ̀, à ń dàgbà sí ni, technology ń advance sí ni. So kò ń ṣàdojúkọ, àwa tí à ń ṣiṣẹ́ ni a gbọ́dọ̀ wà in line with nǹkan tó bá ń ṣẹlẹ̀. Tó bá fẹ́ sọ àdojúkọ, internet lè máa ládojúkọ ni.
Ẹ ṣáà wo àwọn àdojúkọ tẹ́ ti bá pàdé.
Àwọn àdojúkọ tí a ti bá pàdé, ìkan náà jẹ́ internet. Dèní eléni, k'Ọlọ́run kó ṣàánú wa nílùú yìí ni, kò tí ì dánmọ́rán bí bó ṣe rí, kò sanwó nǹkan, kò má lè gbádùn. Ijọ́ tójò bá ti rọ̀, ìjọ́ yẹn iṣẹ́ parí.
Kò sí iṣẹ́ lọ́jọ́ yẹn.
Kò sí iṣẹ́ ńjọ́ yẹn, kò fẹ́ ṣiṣẹ́ jù yẹn lọ. Àdojúkọ míì ó jẹ́ hosting, because ẹ mọ̀, a máa sanwó server, a máa sanwó everything. And nílẹ̀ wa ń bí báyìí, kò tíì sí àwọn tó ń ṣe iṣẹ́ hosting yẹn dáadáa. So àwọn aráàlú òyìnbó là ń sanwó fún. A dẹ̀ mọ iye tí dọ́là tó ń sọ báyìí. So tá bá calculate owó yẹn, irú èyí tèmi ń san, bórí bá ṣe tó ló ṣe máa ń fọ́ olórí, ó ń run into a big amount of money. So bá jẹ́ pé a ní tiwa tiwa ní báyìí sìn, a máa fi náírà san náírà.
Ẹ máa fi ṣe.
But tó bá ti di pé à ń fi dọ́là san náírà, owó kékeré kọ́.
fi náírà san Dọ́là. Ẹ má bínú, ẹ jẹ́ n sáré béèrè lè. Kí ni iṣẹ́ hosting? Kí lẹ̀ ń?
Hosting yẹn, a máa pè níbi cloud. Gbogbo information tá bá ju video, picture sórí kíní yẹn, Ibi tí àwọn èèyàn máa ti tẹ̀ tó máa ti download wa, àwa máa upload ẹ̀ sórí server wa. Server yẹn lẹ́yìn máa ti dé, lẹ́yìn máa ti click, tẹ́ máa ti download. So àwọn ló ń bá wa store information wa, àwọn ló ń run gbogbo ẹ̀.
Download orin.
Èèyàn lọ́n lè run ẹ̀, a lè run server bí báyìí, but ṣé internet ta fi lè run ẹ̀ wà ní?
Ṣó wà?
Ṣé 24 hours electricity ta fi lè run ẹ̀ wà ní? So àwọn yẹn jẹ́ pé àwọn ti jẹ́ company kan tó jẹ́ pé àwọn ti pèsè gbogbo yẹn, kí wọ́n kọ́ rárá nǹkan tó fẹ́, storage capacity nǹkan tó fẹ́, àwọn á máa bẹ́ẹ̀ ṣe gbogbo ètò, kí wọ́n dẹ̀ máa sanwó fún wọn ní oṣooṣù àbí lọ́dọọdún. So iṣẹ́ táwọn wà fún, so àwọn ló ń bá wa tọ́jú gbogbo information. Kẹ́ bèrè orin 10 years ago or 6 years ago, mo sì ní lórí ibẹ̀. Àwọn ló ń tọ́jú ẹ̀. Tó bá tí kan bá ti ń full, a máa máa expand sí server wa.
Wà mí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ẹ̀dẹ̀ ń bá gbé orin síta ni wọ́n mọ̀ pé ẹ̀yin lọ tún máa ṣe ìnáwó sírú irú bíi tẹ́ ẹ sọ yìí nísìnyí. Wọ́n kàn pa ṣé bí kẹ́kọ̀ọ́ bá na orin sí afẹ́fẹ́ ni.
Afẹ́fẹ́ Ni. Àwọn míì máa ń sọ bẹ́ẹ̀, àwọn míì ó dẹ̀ yé wọn. Ẹ mọ̀ pé gbogbo wa náà, àwọn míì wà, àwọn understand bó ṣe ń lọ, àwọn míì ò understand. Ẹlòmíì á kọ́ pé àṣé kẹ́kọ̀ọ́ fi nǹkan báyìí sórí kíní kẹ́kọ̀ọ́ ṣe, but ó jù yẹn lọ. Ó jù yẹn lọ. Gbogbo nǹkan tá à ń sọ yìí, ó jù yẹn lọ. So ó máa ń ṣàlàyé fẹ́ lómi pé kíní yìí kò ń ṣe pé bóyá lẹ́yìn ọdún kan a máa delete ẹ̀ dànù. Kó béèrè orin 3 years ago, wà á débẹ̀, wà á bá ní. Kó béèrè orin 4 years, torí nǹkan kan wà nínú orin onígbàgbọ́, kò kí ń expire. Kò ní expiring date.
Kò lásìkò.
Kò lásìkò. Ọdún lọ sópin ti wà látọdún dọ́ndún yìí, ó sì wà.
Bẹ́ẹ̀ni.
Àwọn orin kan wà tí irú ta fi lọ sí orí Ìsinmi ráńpẹ́ yẹn, kò ń ṣe orin ìsìn yìí, but àwọn míì á tún gbọ́ lé nísìn, wọ́n á tún fẹ́ lọ wá.
Ilé agbára.
Ẹlòmíì ti wá kò rí mọ́, á tún padà lọ, á tún lọ. So a kì í delete anything.
Dànù.
À ń dànù.
Ẹ ṣeun torí pé ẹ̀ ń dá wa lẹ́kọ̀ọ́ nípa bá ṣe lè máa bẹ́ẹ̀ ṣe ń ṣe iṣẹ́ blogging tẹ́ ń ṣe, ẹ̀yin gẹ́gẹ́ bí blogger. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ wá bá mi dá bí àwọn ọmọ olórin lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn ò mọ ìtumọ̀ pé a fẹ́ promote orin. Tẹ́lẹ̀ ẹlòmíì nísìnyí tó kàn ó lè ṣe track 10 láàárín ọdún kan. Tó bá ti ṣe kan lọ́sẹ̀ yìí, tó bá tún ti dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ tún gbọ́, "Expect another track from your humble girl." Ẹ máa ń dá wọn lẹ́kọ̀ọ́ nípasẹ̀ à ń ṣe orin, à ń gbé orin jáde, à ń ṣe gbá, à ń ṣàwò.
Yorùbá náà wọ́n ní ìpolówó làgúnmu òwò. Ẹni tó bá ń ṣe nǹkan kan tí ò bá polówó ẹ̀, kò ṣe nǹkan kan náà ni. But nípa oore ọ̀fẹ́ Ọlọ́run náà, àwọn míì rí àánú yẹn gbà. Wọ́n á kọ́ ra ṣe fẹ́rẹ́fẹ́, á dẹ̀ di ńlá.
Á dẹ̀ di ńlá.
But mélòó nu wọn ló ń rí àánú yẹn wá? So mo máa ń sọ fáwọn èèyàn pé kò ní meaning kó ṣe orin tó pọ̀, kó má polówó ẹ̀. Irú àwa ń sìn, àwa jẹ́ nìkan tó jẹ́ pé àwa ti ní àwọn tó jẹ́ pé nǹkan tó ń wá wá gangan ni orin onígbàgbọ́. Nǹkan tó ń wá sí orí ọ̀dọ̀ wa nìyẹn. So kò bá jẹ́ ẹnikẹ́ni táwa bá ti gbé fún wọn pé orin ẹni, àwọn máa gbà á ni. Ó wá ṣe é ṣe lẹ́yìn tó bá gbà yẹn, kó máa like ẹ̀ mọ́, ó wá ṣe é ṣe kó like ẹ̀. So àwa ti ní àwọn community tá à ń build lórí Facebook sí, at least a ti ní over 800,000 people. Àwọn artist tó ní jù yẹn lọ wà, but nínú àwọn upcoming artists ẹ̀, mélòó ló ní tó ìyẹn?
Mélòó ló ní?
Bẹ́ẹ̀ kiri lórí TikTok, lórí Instagram, lórí Audiomack, gbogbo ẹ̀ la ní. Ká tó wá sọ the main website itself, daily visitor wa ó wọ 200K per day ní daily tó ń wọlé tó ń jáde. Ìgbà mi ó ju yẹn lọ. That's the average of visitors. So irú àwa ló jẹ́ la ń bá àwọn èèyàn ti orin sí ìta.
Síta.
Ẹ̀yin ẹlòmíì ò mọ artist tó ń kọrin, but torí ó ti rí lọ́dọ̀, ó ti rí pé àwọn ilé wọn ò gbórin àṣà. Nípa ìpolówó náà ló máa fi pè wọ́n sí show. Mo tẹ́lẹ̀ ní tí mo ṣiṣẹ́ fún tọ́pẹ́ pé, "Ah, ẹ̀mí ní kí n má bẹ shoot video yìí, mi ì mọ̀ ẹ́ rí, but mo yẹ gbórin yìí video títí kan television láti kò ń ṣe ní Nàìjíríà nìkan, títí wọ Ghana, wọ́n ń tẹ̀lé wa tẹ́ pé nǹkan táwọn fẹ́ ni pé wọ́n ti mọ̀ pé àwọn máa ń ní up to date songs, gbogbo nǹkan. So tó bá ti dọ́dọ̀ tiwa, àwọn akọ́ rí nǹkan bá ti pick láì sọ fún artist mi, wọ́n máa gbé, wọ́n máa bẹ̀rẹ̀ sí play ẹ̀, torí artist mi kò mọ irú bí táwa ń ṣe, ẹlòmíì ò mọ̀. Through wa ń sìn, wọ́n á tún mọ̀.
Through ẹ̀yin náà máa tún mọ̀. Ẹ̀yin ò ní láti mọ̀ wọn kẹ́ tó tún pé ẹ gbé orin wọn síta tó bá ti da. So ìpolówó yẹn ó ṣe kókó díẹ̀, but ẹlòmíì ò mọ̀ pé ó ṣe kókó.
Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí, gbogbo ẹ̀yin tẹ́ wà nílé, bóyá ẹ̀yin jẹ́ olórin ẹ̀mí tàbí eléré orí ìtàgé ẹ̀mí àbí adẹ́rìn-pòṣónú tẹ̀mí. Àlejò mi, nítorí pé wọ́n jẹ́ ọ̀kan lára àwọn tí wọ́n ń bá àwọn èèyàn gbé orin wọn síta àbí gbé iṣẹ́ ọwọ́ wọn síta, wọ́n ń ṣàlàyé fún wa pé kò ń ṣe pé kẹ́ orin 10 nìkan lẹ gbọ́dọ̀ ṣe lọ́dún kan. Ẹ lè ṣe orin kan, ṣùgbọ́n kẹ́ ẹ wá bí orin ẹyọ kan yẹn bá ṣe ṣe jáde dáadáa tí gbogbo èèyàn máa rí. Àlejò mi, a tún fẹ́ lọ dé òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí i. Orin wo lẹ tún fẹ́ ká lọ wò nílé ká fi ẹsẹ̀ rajó?
Ṣé kíní kí n lọ sí ọdún lọ sópin ni? Torí ọdún tí ń lọ sópin lóòótọ́.
Ṣá máa rí fọ́nrán ẹ̀ wò. Ọdún lọ sópin. Ó yẹ ká rí. Àmọ́ bóyá wọ́n ti tún fídíò ẹ̀ ṣe.
Ó bá ṣe é kí n bọ́ sí iṣẹ́ orin tí mo kọ́kọ́ ṣe tó jẹ́ kó gbé mi síta. Òun náà ni Kábíyọ̀sí Bàbá Sam Ebube.
Sam Ebube. Ẹ o, bọ́dà mi ní ká lọ wo Sam Ebube, Kábíyọ̀sí, ká fi fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, a máa tẹ̀síwájú. Ẹ má gbàgbé, ìránṣẹ́ Ọlọ́run náà ni wọ́n. Wọ́n sì máa sọ̀rọ̀ àṣẹ gan pàápàá sínú ayé gbogbo wa tá a jọ wà lórí ètò lénìí. Ẹ kú kalẹ̀, ẹ má tí lọ síbi kankan, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín. Ó dá mi lójú pé èmi ẹ̀ ń gbádùn àlejò mi lórí ètò, bẹ́ẹ̀ dẹ̀ rí ẹ̀ ń kọ́ ẹ̀kọ́ nítorí wọ́n ń dá wa lẹ́kọ̀ọ́ tó pọ̀ rẹpẹtẹ. Wọ́n sì wà ń kalẹ̀, wọ́n wà digbí. Bọ́dà mi, ẹ kú kalẹ̀ lórí ètò.
Ma.
Ẹ ǹlẹ́ sà.
Yes, ma.
Nígbà tá a bẹ̀rẹ̀ ètò, ẹ ní ẹ lọ kọ́ ẹ̀kọ́, ẹ kàwé gboyè iṣẹ́ electrical electronics. Kí ló wá dé tí ó jẹ́ pé ẹ fi iṣẹ́ electrical electronics ṣe iṣẹ́ tó jẹ́ ẹ kọ̀ yà sí ìdí à ń ṣe iṣẹ́ ìránṣẹ́?
Iṣẹ́ electrical electronics kò ń ṣiṣẹ́ tó wù mí kọ́ gangan. But wọ́n ní kí n lọ kọ́. Mi ò fẹ́ sọ story.
Àwọn bàbá mi àti mummy.
Wọ́n ní kí n lọ kọ́, mo dẹ̀ kọ́, mo dẹ̀ mọ̀, the same mo mọ̀, but kò ń ṣe iṣẹ́ tí mo gbádùn láti máa ṣe. Àtilẹ̀wá mi bí nǹkan bí kọ̀m̀pútà ni mo ti yàn láàyò láti máa ṣe.
Ẹ máa tẹ̀ ṣá, tẹ̀, tẹ̀, tẹ̀ ni.
Ṣùgbọ́n nígbà yẹn, Mi fẹ́ dá ẹni tó fẹ́ bá ń sign attestation letter mi ní, "Ah, kọ̀m̀pútà tó ń kọ́ lórí títì."
Ìwọ ni wọ́n fẹ́ lọ fọdún 4 kọ́.
Ní polytechnic tí ẹni nígbà yẹn pé mo fẹ́ lọ kọ́, irọ́ o, lọ ṣe electrical electronics. Ìgbà tí mo ti dé bẹ̀ náà, iná ti gbé mi bí ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta náà rí. Ah, iṣẹ́ yìí ò ń ṣe iṣẹ́ tí èèyàn lè ṣe kí iná má lọ.
Wọ́n lọ rán yàn iṣẹ́.
Òun mo fi wá padà sí ilé ìwé láti wá lọ ṣe kọ̀m̀pútà tí ó wù mí ní lọ́kàn láti ṣe.
Tó wù yín láti ọkàn yín. Dà. Ọ̀pọ̀lọpọ̀ àwa òbí náà la wà nílé, àwọn sọ pé medical doctor ni mo fẹ́ kó di. Wá lọ read medicine. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí, ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ yìí, ẹ jẹ́ ká máa fún àwọn ọmọ wa náà ní ààyè láti máa ṣe nǹkan tó wù wọ́n lọ́kàn. Ó dà pé ẹ̀yin ti wà ní position yẹn báyìí sí. Tẹ bá ti lọ́mọ kan tó sọ pé
Ah, nǹkan tó bá ti wù láti ṣe ni. Kò sí agídí ńbẹ.
Kò sí agídí ńbẹ. Ẹ tún ní ẹ tún jẹ́ olùṣọ́ àgùntàn tó máa ń fi ọ̀rọ̀ Ọlọ́run jíhìnrere. Kí lẹ tún ṣe bára yín nídìí iṣẹ́ olùṣọ́ àgùntàn?
Mo wà ní abẹ́ bàbá mi nínú Olúwa. A ní Christ Apostolic Church wa, a ní ministry tiwa. Ó ti wà nínú àkọsílẹ̀ ní pé máa jẹ́. Mo dẹ̀ ti ń sá fún. But ọdún yìí mo rí pé mi ò ní láti Mi ò rí láti yẹ nítorí pé Ọlọ́run gbà mí láàyè láti máa ṣe iṣẹ́ ọwọ́ mi tó dẹ̀ bọ́ sí àtilẹ̀ ìgbà tí mo ti bẹ̀rẹ̀ blogging yẹn náà ló ti wà pé nǹkan tó máa ṣe ajíhìnrere ni, but ọ̀nà tó máa fi wá jíhìnrere ẹ̀ ló yàtọ̀ sí
Rí yẹ. iṣẹ́ ọwọ́ ti gbogbo ayé o.
Ti gbogbo ayé o. Wà á máa gbé lórí afẹ́fẹ́. Láti inú afẹ́fẹ́ yẹn ló wá di pé mi ì dá dúró lórí ìjọ, mo wà lábẹ́ èèyàn.
Ẹ wà lábẹ́ èèyàn.
But èmi náà mo ń kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ Ọlọ́run tí ayé bá yọ.
ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run Eléyìí tó ṣe pàtàkì náà nìyẹn. Nítorí Bíbélì kan sọ pé ká lọ jíhìnrere fún gbogbo Àgbáláyé náà ni. Mo ní kí n tún mú ẹnu débẹ̀ nítorí àwọn olólùfẹ́ yín tí wọ́n wà nílé, ọ̀pọ̀lọpọ̀ ló máa ní à, Ọlá ò dẹ̀ béèrè kí ló dé. A rí Bọ̀dá Smart tí wọ́n ń preach, blogger la mọ̀ wọ́n sí. Òun ló jẹ́ kí èmi béèrè ìbéèrè yẹn, eléyìí tí ẹ sì ti rọra dá wa lóhùn. Ẹ jẹ́ n sọ báyìí pé ṣé iṣẹ́ blogging kò dẹ̀ máa dí iṣẹ́ ìránṣẹ́ lọ́wọ́?
Kò di lọ́wọ́. Ìdí tí ó fi di lọ́wọ́ ni pé ìgbà tí COVID ti wà, àwọn tó ń bá mi ṣiṣẹ́, olúkálùkù tí ń ṣiṣẹ́ láti ilé. Then ibikíbi tèmi náà bá lọ, tí màá ti gbé laptop mi, tí màá ti gbé internet mi, kò sí ibi tí mi ti lè ṣiṣẹ́ tí internet bá ti wà.
Àbí?
Mo lè wà ní orí òkè kí n bọ́lẹ̀, kí n padà, kí n bọ́ sí ẹ̀yìn mọ́tò, kí n sáré ṣe nǹkan díẹ̀. So kò sí bí tí mi ti lè ṣiṣẹ́.
Tẹ́ ẹ ti lè ṣiṣẹ́, ó túmọ̀ sí pé méjèèjì kò wá dí ara wọn lọ́wọ́.
Kò díra wọn lọ́wọ́, but a máa create ààyè, àsìkò àti gbàdúrà ó yàtọ̀ sásìkò àti ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Kí lẹ̀yin wá ń ṣe? Nítorí ẹ̀yin gẹ́gẹ́ bí blogger tí ẹ̀ ń ṣiṣẹ́ blogging, ọ̀pọ̀lọpọ̀ àwọn avenue ló ti jáde nísìn. Àwọn kan á ṣe promotion lórí Instagram, wọ́n á ṣe ní TikTok, wọ́n á ṣe ní gbogbo ẹ̀ ń go, gbogbo ẹ̀ ń ṣe oríṣìíríṣìí. Ṣé àwọn bíi TikTok àti gbogbo ẹ̀, ṣé wọ́n wá máa pa iṣẹ́ tiyín lára?
Ah, kò paṣẹ wa lára o. Ó ń enhance ẹ̀ ní ọ̀nà kan wọjà. Owó tẹ́ rí, èèyàn lè ṣiṣẹ́ lórí website, kó blog ẹ̀ kí káwọn ayé máa gbọ́. Kó jórí TikTok ní ayé tí máa gbọ́, tán á wá lọ sí orí website. So TikTok yẹn àtàwọn social media, Instagram, Facebook, ó ti jẹ́ nǹkan tó ń jẹ́ kí àwa gan a fi ń drive traffic. Òun làwa fi ń drive traffic nísìnyí. Torí tó bá ti wà níbẹ̀, táwọn ayé bá ti rí, tó bá ti gbádùn ẹ̀. For example, èèyàn lè ṣe orin 4 minutes, ká kọ́ ra gé 30 seconds kúrò. Ká kọ́ ra fi sórí níbi tó dùn dáadáa, ká fi síbẹ̀, káwọn èèyàn sáré gbádùn ẹ̀ níbẹ̀. Kọ́ wa máa lọ pé, "Ah, orin tó dùn tí mo fẹ́ gbọ́ gbogbo kúlẹ̀kúlẹ̀ àwọn kíní yẹn."
Gbogbo ẹ̀ tán.
Èèyàn lè ṣe fídíò bí tó dùn, ó lè jẹ́ chorus tó dùn dáadáa la máa sáré jù sí ìta. Irú orin tí mo jù láàárọ̀ kékeré ńsìn, mo ra mú bí chorus tó dùn, kí n tó kúrò mo rí pé ó ti gbéra. So ìyẹn ni àwọn èèyàn máa sáré padà lọ sí website láti lọ. So kò dí lọ́wọ́ ní tèmi o. Ẹ dẹ̀ máa rí pé láti last year TikTok yẹn ó gbéra gan. Ó sọ àwọn èèyàn di olówó ọlọ́lá, ó sọ àwọn èèyàn di big, big girls and boys. So
àwọn music artist gan.
Including gospel. Ó kọ́ ẹ pé gospel artist wa náà ni pé kí Ọlọ́run kó ràn wọ́n lọ́wọ́. Gbogbo nǹkan bóyá wọ́n máa ń kà sẹ́sẹ̀ ni o, bóyá àìnáàní tó ni o, bóyá àìlásìkò ni o. Ó máa ń pẹ́ kó tó wọ gbogbo orí àwọn nǹkan yẹn. Nígbà tí Twitter dé nígbà yẹn, ó pẹ́, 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 ìmí dè ní eléni kò mọ bó ṣe ń lò fún ìpolówó. Facebook ni gbogbo wọn ranjú, ìgbà tó yá TikTok. Èmi ò tẹ́ bá dé bẹ̀ mélòó nu wọn, but tí ó bá ti wá já sí, wọ́n á máa gbádùn ẹ̀.
Ó túmọ̀ sí pé ojú ọ̀run báyìí ó tó ẹyẹ fò láì fi ara kan ara wọn. Ẹ jẹ́ n béèrè eléyìí torí àsìkò wa ó ń sáré. Àwọn tí wọ́n jẹ́ oníbàárà yín, àwọn tí ẹ̀ ń bá blog káàkiri, kí ni àwọn nǹkan, bóyá ìrírí kan tẹ́ ẹ ti rí, bóyá tó dàbí àdojúkọ láàárín ẹ̀yin àti àwọn oníbàárà yín sẹ́yìn?
Àdojúkọ pọ̀ díẹ̀. Ìmí á gbórin wá, orin yẹn kò sọmọnà, kò gbádùn. Ẹ, okay, Kò ta.
Kò ta.
Ah, ta ló bá yín ṣiṣẹ́ orin yìí? Ta ló bá yín ṣiṣẹ́ orin? Èmi dẹ̀ ní mi jẹ́ ẹnìkan tó jẹ́ pé nǹkan tí n bá ti lè gbọ́, mi ò ní gbé síta. Nǹkan tó máa fẹ́ jẹ́ pé kí ló rò dé bí báyìí tó fi gbé orin síta. Màá máa lọ́gbọ́n àìmọ̀ kan rí, màá sọ fún wọn pé kíní yìí kò dá, ẹ lọ mix ẹ dáadáa, ẹ lọ master ẹ dáadáa, àbí kí ẹ lọ lo producer. Èmi á bínú. Ah, Ọlọ́run ló fún mi lórin, ojú àlá mo ti gbà. Ọlọ́run dẹ̀ ní kí n change anything bẹ́ẹ̀. Ohun tó ṣe ní kí n gbé lẹ̀ nìyẹn. Ah, ẹ má bínú. Èmi á gba advice yẹn. Ìyẹn. Àwọn kan máa ní, "Ah, orin onígbàgbọ́ làwọn ṣe," but tó bá gbọ́ dáadáa,
kò tiẹ̀ jọ tó bí orin èébú ló jọ.
kò jọ rárá, rárá, Ẹ̀hẹ́n, kò jọ. Ah, ẹ má bínú, a lè ṣe irú iṣẹ́. Èmi á gbà sódì, èmi á wẹ́ lómi lọ, wọ́n á bá ṣe.
Ẹlòmíì tó bá ti gbéṣẹ́ fún ẹ báyìí, ò ní sùn, ò ní wo mọ́.
Kábíyèsí Ọlọ́run.
Ó dìgbà tó bá, ah, iṣẹ́ ní báyìí, a ní, ah, ṣé torí òun ò tí ì dolówó, òun ò tí ì ṣe kíní kan kíní kan.
Yóò pè yín láàárọ̀.
Iṣẹ́ ní báyìí báyìí ó ṣe ju tòun lọ. Iṣẹ́ ní báyìí báyìí ó ṣe ju tòun lọ. But gbogbo ẹ náà, sùúrù ní ìgbà míì, èmi àtọ́yàn sùúrù, á sọ̀rọ̀ sọ̀rọ̀. Ìgbà míì, èmi á dẹ̀ gbéṣẹ́ fún ẹ. Bóyá o kàn wò pé, ah, àsìkò tó lọ fẹ́ drop iṣẹ́ yẹn, bóyá àárọ̀ ni, àárọ̀ yẹn o, àwọn èèyàn busy. Bí ẹni tó fẹ́ drop orin láàárọ̀ Monday ńsìn, wà á wò pé àárọ̀ Monday, ah, àwọn èèyàn tí máa ṣe kíní. Wà á máa tẹ̀ dúró pé jẹ́ kó di bí ìrọ̀lẹ́ àbí drive time kó ṣe kíní.
kí wọ́n tó gbé tiẹ̀ bọ́ta.
Tó bá máa fi, á ti máa pè ẹ́, kíní kan, kíní kan. Ah, ẹ má bínú, títí náà ni à ń ṣe.
À ń
So oríṣiríṣi àwọn míì dẹ̀ ní tó bá ṣiṣẹ́ kékeré fún ọ báyìí, wọ́n á yìn ẹ́, yìn ẹ́, yìn ẹ́, yìn ẹ́. Á dà pé
Ẹ ṣiṣẹ́ rí ni.
O ò ṣiṣẹ́ rí ni. Èmi dẹ̀ lélẹ̀. Ẹ mọ̀ pé a yàtọ̀ síra wa.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Nǹkan tí àwọn eléyìnbó máa ń pè ní individual differences náà nìyẹn. Ó dàbí kémi àti yín ká jọ máa fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ lọ, ṣùgbọ́n wọ́n ń ṣẹ́jú sí mi nínú ilé àgọ́dọ̀ pé àsìkò wa ó ti ń sáré. Ṣùgbọ́n lóhùn kan, lóhùn kan, lóhùn kan, ẹ bá mi gba àwọn oníbàárà yín náà lórí bírú àwọn àdojúkọ tẹ́ ẹ ti sọ̀kalẹ̀ yìí, ẹ bá mi gbà wọ́n nímọ̀ràn kan ká máa fi yẹn dágbére lórí ètò léni.
Ìmọ̀ràn tí màá gbà wọ́n náà ni pé gbogbo nǹkan láyè ó fẹ́ sùúrù.
Fẹ́ sùúrù.
Iṣẹ́ tàwa ni, iṣẹ́ tí èèyàn náà ti ń ṣe fún bí 9 to 10 years. Ah, kò ń ṣe ọmọdé, ó máa ní nǹkan tí ó rí. Kọ́ dẹ̀ máa mọ̀ pé àwa náà èèyàn ni wá. Àwa náà máa ní challenges gbà mí tẹ́ pé, ah, nǹkan kan lè ṣẹlẹ̀, olùfẹ́ ṣiṣẹ́ kí internet kó sá lọ. So màá ní kó máa ní sùúrù dáadáa. Then another thing ni pé orin gbà mí, ó máa rò pé orin yẹn àwọn ayé ò gbọ́. Àwọn ayé ń gbọ́ yín ò lè determine how successful a song is. Ìgbà míì à ń ṣiṣẹ́ tẹ́ pé after a year ló máa dàbí orin tuntun. Làwọn ayé á máa wá kiri, wá, wá, wá kiri.
Á máa wá kiri.
Ṣùgbọ́n nígbà yẹn ó máa dàbí pé ò ṣiṣẹ́ ni lójú ara wọn.
Lójú oní nǹkan gan, wọ́n lè sọ pé, "Ah, Ọlọ́run ló ṣẹ̀ṣẹ̀ bú jáde, kì í ṣe tẹ́yìn ṣe."
Lójú oní nǹkan, So nǹkan tó bá ti jẹ́ àwa ń gbìyànjú tiwa ní Ọlọ́run gangan ni gbogbo ẹ̀ wà lọ́wọ́ ẹ̀.
Determinant factor.
So kọ́ máa ní sùúrù. Orin míì kò ń ṣe fún èní. Orin míì Ọlọ́run fún ẹlòmíì kó kọ́ lénìí, but fún ọjọ́ iwájú ni. So tá bá ti gbé sáfẹ́fẹ́, tó bá di àsìkò yẹn, fúnra ara orin yẹn, ayé máa wá á gbọ́.
Ni ayé máa wá rí. Ẹ ṣeun àlejò mi, àsìkò wa ti sáré. Ẹ jẹ́ n fún yín ní àǹfààní kékeré. Ẹ bá mi ṣe àfihàn ibi tí àwọn ará ilé ti lè bá yín pàdé lórí Facebook, Instagram, YouTube àti gbogbo ẹ̀.
Lórí Facebook, Gospel Hotspot, though àwọn èèyàn ti create different pages, but ṣe bá ṣáà ti rí pé èyí tó bá ti rí pé followers ẹ̀ pọ̀ gan, àti ní kó verify, wọn fẹ́ verify wa, àwọn ló yé. Lórí TikTok náà, Gospel Hotspot ni. Lórí Twitter, Gospel Hotspot. But Instagram ń ṣe Gospel Hotspot mọ́, torí àwọn alágbára Instagram wọ́n ti lo ọwọ́ agbára fún wọn.
Wọ́n ti dọ́dọ̀ yín.
So lọ́wọ́lọ́wọ́ báyìí, @gospelbrandng, that's Gospel Brand, BRAND NG. Lọ́wọ́ báyìí. A wà lórí other one, Audiomack, SoundCloud and everything, but Hotspot.
Gospel Hotspot. Ẹ máa rí àlejò mi ń bẹ̀. Gbogbo ẹ̀yin tí ẹ bá ṣì ní ọ̀rọ̀ kan tàbí méjì tí ẹ fẹ́ bá àlejò mi sọ, ẹ̀yin ṣáà ti tẹ gbogbo àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wọn, wọ́n á dá yín lóhùn. Orúkọ tèmi ò tí ì yípadà, Ọlá Ọ̀nàbàjọ ni mo ń jẹ́, aya Olúwaṣọlá fún mi, aláṣàkẹ́ tí yín gangan tí kọ́ mọ̀. Tẹ́ bá ní ọ̀rọ̀ kan tàbí méjì tẹ́ fẹ́ bá èmi gan sọ, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ @Ọ̀nàbàjọ Ọláwálé. Lórí Instagram page mi, Ọlá Ọ̀nàbàjọ ní kẹ́ ẹ lọ tẹ̀ báyìí, Ọlá Ọ̀nàbàjọ ní kẹ́ ẹ lọ tẹ̀. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá, ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa, gbogbo ẹ̀ la máa rí. Tẹ́ bá ní ọjà kan tẹ́ fẹ́ polówó, ẹ̀hẹ́n, tẹ́ fẹ́ kí èmi bá yín polówó, ẹ̀yẹn ṣáà tẹ àtẹ̀jíṣẹ́ yín, ẹ tẹ̀ ṣọwọ́. Gbogbo ẹ̀ náà la máa rí, gbogbo ẹ̀ náà la dẹ̀ máa fi èsì sí. Gospel Spot, ẹ wá bá mi juwọ́ sí àwọn aráalé pé nígbà bá tún gbà yín lálejò lọ́jọ́ mi, eré àtayọ̀ lọ lẹ́tù fi pàdé wọn.
Ẹ̀yin ará ilé wa o, àbí ẹ̀yin mummy mi, daddy mi, àtàbúrò àtẹ̀gbọ́n.
Everybody.
Mo gbàdúrà pé ọdún ayọ̀ la máa ṣe lórúkọ Jésù.
Àmín.
Nígbà tí a bá máa tún máa ríra wa, ìròyìn ayọ̀ la máa máa gbọ́ lórúkọ Jésù.
Àmín. Àmín ẹ̀ pọ̀.
A ní bọ́dún yìí lọ.
Àmín.
Gbogbo nǹkan tá a bá dẹ̀ dáwọ́lé, a máa tẹ̀síwájú ni.
Àmín.
Ká má ṣe ṣọ̀lẹ o.
Wọ́n ní tá a bá ti gbàdúrà díẹ̀, ká tún tẹpá mọ́ iṣẹ́ apá wa náà díẹ̀. Ẹ ṣeun, ẹ̀yin tèmi ńlé, ó dàbọ̀, ó dìgbà kan náà. Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ, ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.